Àwọn mùsùlùmí mà ti yarí pátápátá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé lóòótọ́ ni Tinubu ti gbàgbé àwọn mùsùlùmí ńlẹ̀ Yorùbá? Bàbá Ishaq Akintola, director MURIC, bàbá yìí ló fọ̀rọ̀ ńlẹ̀ o. Ètò wo ló wà ńlẹ̀ fáwọn mùsùlùmí tí Yorùbá Nation bá dá dúró? Professor Ishaq yìí ti MURIC náà ni wọ́n fọ̀rọ̀ ilẹ̀ nínú fọ́nrán bá tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn, tí wọ́n ní àwọn ò tí ì gba ìdáhùn wípé ṣé kò ń ṣe pọ́n máa dá ọ̀rọ̀ sàríà àwọn dúró, nǹkan nǹkan báyìí, gbogbo àwọn ẹ̀tọ́ mùsùlùmí, pé ṣé kò ń ṣe pé ẹ̀wọ̀n ní jẹ́ kó wáyé tí Yorùbá Nation bá dá dúró, pé àwọn ò tí ì gba ìdáhùn táwọn fẹ́ nítorí pé PA ló dá wọn lóhùn. So àwọn kan sọ pé bóyá Kóìkì ló dá bàbá yìí lóhùn, wípé bàbá yìí ní Bánjí, Professor Banji Akíntóyè àti olóyè Ìgbòho Òòṣà, pé àwọn ò tí ì gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ wo nǹkan bẹ́nu fọ́nrán yìí o. Ẹ débi pé bàbá yìí wọ́n tún sọ̀rọ̀ nípa bí Tinubu ṣe yan àwọn mínísítà, pé ṣé lóòótọ́ ni pé àwọn mínísítà tó jẹ́ Kìrìsìtẹ́nì ni Tinubu yàn, pé wọ́n ti gbàgbé àwọn mùsùlùmí. Ṣé lóòótọ́ ni? Ṣé bó ṣe rí gangan náà ni bàbá yìí ṣe ń sọ? Nítorí bàbá yìí ṣe ń sọ, ó ń ká wọn lára gan ni o. Ó lágbára gan. Kódà wọ́n mọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí. Wọ́n sọ ìdí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n béèrè pé kí ló dé tó jẹ́ wípé àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí ni wọ́n máa ń ní wàhálà láàrin ara wọn, tí kì í sì ṣẹlẹ̀ láàrin oníṣẹ̀ṣe àti àwọn Kìrìsìtẹ́nì. Ẹ wo fọ́nrán ìkún fọ́fọ́, ẹ gbóhùn lẹ́nu Professor Ishaq Akintola.
Ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ìbàdàn ni mò ń ṣe iṣẹ́ olùkọ́ni. Iṣẹ́ olùkọ́ni ni mo kọ́kọ́ rí. Iṣẹ́ olùkọ́ni mo ti ń ṣe láti jọ́ tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ títí dòní. So Dòní báyìí.
Dòní? Ẹ̀sìn kọ́ làwọn báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin mo ti fẹ̀yìntì, ṣùgbọ́n síbẹ̀ náà ọ̀sẹ̀ tó kọjá yìí ni mo ṣẹ̀ṣẹ̀ a ní àwọn tó ń pè ní tó ń ṣe PhD, tó fẹ́ gba oyè dókítà, tó ṣe pé àwa sì tún wọn máa ràn wọ́n lọ́wọ́. Bó ṣe jẹ́ nìyẹn.
Báyìí ni kí ni stand ẹ̀yin mùsùlùmí? Ìjọba tó wà gbòjú tó tẹ́ wa lọ́rùn bó ṣe ń lọ, àdúgbò ni ẹ fẹ́ kí ìjọba wọ́n kọ́ fojú sí?
Ẹ ṣe, torí ẹ rí a gbọ́dọ̀ ṣẹyẹ tí ń ké lẹ́rùn tí ò ní ké, tí ò ní ké lójò. A gbọ́dọ̀ ṣe àbòsí níta sọ ní kọ̀rọ̀ ká má lè sọ ní gbangba. Àwa ti ń kígbe síta ti pẹ́ wípé mùsùlùmí fẹ́ràn ààrẹ púpọ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a fẹ́ràn rẹ̀ púpọ̀ tó rárá wa ni mùsùlùmí ni. Àwa sì jà fún nígbà gbogbo àwọn kan, gbà àwọn kan ṣépè, táwọn kan dìde ogun sí, làwa ń ṣàdúrà fún, tá a sì ń fún àwọn tó ń ṣépè fún, à ń fún wọn lésì wípé pé wọn ò lè ṣẹ́. Ó wá wọlé tán, kò rántí àwa mùsùlùmí mọ́ o, torí ọ̀rọ̀ yẹn wà ńlẹ̀ o.
Igbó ni.
Gbígbó ni pé nígbà àwọn tí wọ́n yàn sípò, wọ́n yọ mùsùlùmí sẹ́yìn púpọ̀. Àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n kó àwọn oyè ńláńlá àti ipò ńláńlá, pàápàá jùlọ lókè ọya. Ẹ̀rín rere pé ní òkè ọya ṣe jẹ́ ìlú ilẹ̀ àwọn mùsùlùmí tó, ibi táwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ̀ tí wọ́n ná kéréje kéréje, ibẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti lọ mú mínísítà, ló ti lọ mú olórí ológun, ló ti lọ mú olórí eléyìí, olórí tọ̀hún. Àwọn mùsùlùmí tí wọ́n tí wọ́n tí àwọn mùsùlùmí tá a wà nísàlẹ̀ ní south, ní wàrí, ní gúúsù ń bí, tíyà ń jẹ wá, tá a sì ti ń kígbe láti jẹ́ yìí wípé wọ́n kì í fún wa ní ipò. Ọbásanjọ́ ò fún wa nípò. Mínísítà mẹ́fẹ̀ẹ̀fà tí Ọbásanjọ́ yàn láti ilẹ̀ Yorùbá gbogbo, torí gbogbo ilẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ ní mínísítà mẹ́fà. Ọbásanjọ́ yan Kírísítẹ́nì mẹ́fà, kò rántí mùsùlùmí ẹyọ kan. A sì ti ń kígbe léyìí tipẹ́. Torí bẹ́ẹ̀ la ṣe ní a fẹ́ mùsùlùmí tó máa jẹ ààrẹ. La ṣe ṣe wàhálà títí pé kí mùsùlùmí tiẹ̀ débẹ̀. Mùsùlùmí wá bí Aṣọ Rock tán, kò tún wá rántí mùsùlùmí mọ́ o, kò rántí mùsùlùmí Yorùbá. Lónìí báyìí, àmọ́ mùsùlùmí kan tí ó jẹ́ Tá a lè sáré súnmọ́ tó jẹ́ mínísítà. Àmọ́ mùsùlùmí kan tó jẹ́ Yorùbá tá a lè sáré súnmọ́ tó jẹ́ bóyá olórí gúúsù, olórí iṣẹ́ ìjọba kan tó ń pè ní agency.
Ní àgúsù
ní àgúsù gúúsù níbí. Táwọn mùsùlùmí sẹ́rí, àwọn èèyàn tí wọn ò bá ti ní ẹni tí wọ́n lè súnmọ́ nípò ìjọba, òṣì á máa pọ̀ láàrin wọn sí ni, nítorí pé ẹni tí wọ́n lè súnmọ́ nípò ìjọba tí wọ́n mọ̀, òun ni wọ́n máa lọ bá tí tọ́mọ wọn bá ń wáṣẹ́, òun ni wọ́n máa lọ bá tí wọ́n bá rí iná ládùúgbò, òun ni wọ́n máa lọ bá tí wọ́n bá fẹ́ ránṣẹ́ kankan lọ sọ́dọ̀ ìjọba, òun ni wọ́n máa lọ bá tí wọ́n bá fẹ́ gba contract, òun ni wọ́n máa lọ bá tó bá fẹ́ kí ìjọba wa tó títí ibì kan sí, òun ni wọ́n máa lọ bá tó bá ṣe pé ìṣẹ̀lẹ̀ ọlọ́mọdé àríṣẹ̀lẹ̀ aburú tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbì kan. Tí ẹ bá ní ẹni tẹ́ ẹ rán síjọba tàbí tẹ́ ẹ lọ bá tí ó jẹ́ pé ó máa fetí ìjọba tí ìjọba bẹ̀ máa gbọ́ wéréwéré, wọ́n ti gbàgbé àwọn èèyàn yẹn nìyẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbàgbé àwa mùsùlùmí tó wà ní gúúsù, tó wà nílẹ̀ Yorùbá.
Àbí torí pé bí a ní mùsùlùmí mùsùlùmí ni wọ́n wà ní àti gbàkejì àti ipò ààrẹ?
Ẹ ṣe, ẹ ṣe.
Ló fà á.
Bó jẹ́ yẹn ló fà á, bí ó sì jẹ́ yẹn, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn wọn à ń gbọ́ àwọn mùsùlùmí tí àwọn tí wọ́n ní orúkọ mùsùlùmí tí ààrẹ ń yàn o tó jẹ́ Yorùbá, ṣùgbọ́n tí wọ́n ti kúrò ní Islam, tí ò kìí ṣe Yorùbá, tí ò kìí ṣe mùsùlùmí, Tí wọ́n tó ń ṣojú lọ́wọ́ mùsùlùmí, tí àgbẹ̀ lè súnmọ́ wọn, táwọn náà ò dẹ̀ wọn, tó jẹ́ pé church ni wọ́n ń ṣe aṣojú wọn, àwọn náà mọ̀ pé church làwọn ń lọ.
Fún eṣojú lówó mùsùlùmí. Ó ṣe wá ní báyìí, kí lọ́nà àbáyọ sà? Kí lè
Ọ̀nà àbáyọ ni pé kíjọba gbọ́, kí ààrẹ
Bọ́lá Tinubu.
Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olódòdẹ, kó fetí ara rẹ̀ gbọ́.
Àkànbí ọmọ olódò.
Bàbá lẹ jẹ́ fún wa, ẹ̀yin làárẹ̀, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gbàgbé àwa ọmọ yín. Mùsùlùmí sì ní yín, ẹ gbọ́dọ̀ gbàgbé àwa mùsùlùmí. Àwa níka ẹ gbàgbé Kìrìsìtẹ́nì o. Àwa mùsùlùmí àkì í ṣerú, àkì í wúrú wà báyẹn. Ẹ rántí Kìrìsìtẹ́nì, ẹ rántí mùsùlùmí. Báwo ló ṣe jẹ́ pé mùsùlùmí ní Kìrìsìtẹ́nì nìkan lẹ́ẹ̀ máa gbé àwọn ipò fún, tẹ́ wàá gbàgbé àwọn mùsùlùmí gidi, àwọn mùsùlùmí tó ti kúrò ní mùsùlùmí, ẹ tó wá yàn wọ́n ní mínísítà, chairman agency? Ẹ sì wá tẹ́ bá máa gbórúkọ wọn jáde, ẹ wá gbórúkọ mùsùlùmí wọn jáde wípé ẹ ti yan mùsùlùmí. Ìyànjẹ pátápátá tó tóbi ni. A sì kọ irú ẹ̀, àmọ́ ipò tẹ́ kọ sí wa, àtẹ̀gbẹ́ tẹ́ kọ sí wa, kò jẹ́ ká lè jáde pé à ń sọ̀rọ̀ tí ò da, torí a gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò da sí ara wa. Ìjọba yín, a sì gbọ́dọ̀ ṣàdúrà pé kíjọba ó ṣubú, nítorí pé ìjọba yín ìjọba wa ni. Ṣùgbọ́n inú wa ò dùn, inú àwa mùsùlùmí ò dùn. Bí wọ́n ṣe ń sọ lẹ́kọ̀ọ́ ni wọ́n ń sọ nìbàdàn, bí wọ́n ṣe ń sọ ní Oǹdó ni wọ́n ń sọ lẹ́kìtì láwọn mùsùlùmí. Tẹ́nikẹ́ni bá sọ nǹkan míì fún yín, irọ́ ni wọ́n ń pa o. Òdodo tó wà ń bẹ̀ la sọ fún yín yìí.
Bàbá, ẹ ṣé gan. Àwọn ní pé lára ètò ẹ̀sọ́ yìí náà, nǹkan tó jẹ́ ohun tó yẹ kí ó wá sọ́dọ̀ ẹ̀yà tí ò wá, wọ́n ní eléyìí gan náà ni ó mú ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé tó ẹ jẹ́ kí Yorùbá dá dúró, Ìgbò náà ló ń fẹ́ lọ, pàápàá tí a ti pé 100 ọdún tí amalgamation yẹn, àsopọ̀ ìhà àríwá àti gúúsù tó ti wáyé. Eléyìí, ṣé Yorùbá nation yóò tẹ̀lé wáyé ṣá? Ẹ nígbàgbọ́ nínú ẹ̀ ṣá? Ẹ nígbàgbọ́ nínú ẹ̀?
Àwa ti bí àwọn Yorùbá Nation, àwọn tí wọ́n ń gbàjàgbara Yorùbá Nation.
Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè.
Àti bí àwọn méjèèjì la bí. A sọ̀rọ̀ jáde nínú ìwé ni. Gbogbo wọn náà wọ́n sì rí kà, á sì rí pé wọ́n rí kà, nítorí pé ńgbà tá a sọ̀rọ̀ jáde, a sọ wípé ẹ̀yin Yorùbá tẹ́ ní ẹ fẹ́ lọ dá dúró, ẹ fẹ́ dá ilẹ̀ Yorùbá sílẹ̀, kí ni ètò tẹ́ fẹ́ ṣe fún àwa tá a jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá? Ṣé tẹ́ bá ya lọ, ṣé ẹ ní máa gba ìjáàbù lórí àwọn obìnrin wa? Ẹ ní takú pé obìnrin wa ò gbọ́dọ̀ lo, ọmọ wa ò gbọ́dọ̀ lo ìjáàbù ní hospital?
Ní sọ iléèwé di iléèwé Kìrìsìtẹ́nì nìkan, ẹ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀tọ́ mùsùlùmí tí ẹ ní fi dùn wá.
Ẹ̀yin béèrè.
Bẹ́ẹ̀ ni, a sì gba ìdáhùn kan. Ẹni tó jẹ́ agbódegbà olóyè Sunday Igboho, ó fún wa lésì.
Ebi ló wí.
Ohun tó wí ni pé ó ní gbogbo ohun tá à ń béèrè yẹn àti sẹ̀ríà àti kinní kan pé àwọn mùsùlùmí wọn ní problem, àwọn ò bá ẹnì kankan jà. Ṣùgbọ́n agbódegbà rẹ̀ ló sọ̀rọ̀ yẹn bíi PA àbí ẹni tó ń tẹ̀lé Sunday olóyè mi ìrántí. Ó wà nínú ìwé kan, ó wà nínú ìwé ìròyìn ta ní Ní ìpamọ́ ni.
nípamọ́.
Olóyè Sunday Igboho fúnra ẹ̀gbọ́n kọ́ ló dáhùn, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà kọ́ ló dáhùn. Ìyẹn ò tiẹ̀ tí ì fún wa lésì. Àwọn tó bẹ̀ ń ṣe polongo Yorùbá Nation, àwọn kọ́ náà dá wa lóhùn. Ṣùgbọ́n tí a rí, ó kọ wa lóminú yàtọ̀ sí èyí tó sọ̀rọ̀ jáde yẹn. Ìyókù, ìdìde ọ̀tá ni wọ́n dìde. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí pariwo káàkiri ara àwọn Yorùbá Nation ni wọ́n ń pariwo àwa tí a ń béèrè sharia káàkiri, ni wọ́n ń pariwo wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ sharia kankan mọ́. Tẹ́ ẹ bá sì fura, tá a bá ẹni tó bá ní ìfura á rí wípé mùsùlùmí nìkan làwọn oníṣẹ̀ṣe, mùsùlùmí nìkan ni wọ́n máa ń kọjú ìjà sí. Àgbọ́ kí wọ́n lọ wọ church, kí wọ́n lọ ba bẹ̀ jẹ́ rí. Ṣùgbọ́n wọ́n wọ mọ́sálásí lẹ́kìtì, wọ́n á fọ́ mọ́sálásí, wọ́n á lu àáfàá, wọ́n á sára àáfàá ládàá, wọ́n á yìnbọn fún mùsùlùmí. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ láìmọye ìgbà àti ìgbọ́ kó níṣẹ̀ṣe kí wọ́n lọ bá wọn jà ní church rí. Ìyẹn ni wípé nǹkan kan ń ṣẹlẹ̀ níbì kan, àwọn kan ń rán wọn níbì kan. Ọ̀rọ̀ yìí ẹ̀ ń pàdé níbì kan lórí àwa mùsùlùmí. Àwọn èèyàn tí wọ́n bá fẹ́ jáde wípé àwọn fẹ́ jàjàǹgbara, wọn kì í hùwà bẹ́ẹ̀ o. Tí wọ́n bá fẹ́ kí wọ́n ń wá yẹn kó o rí ṣe. Ìyẹn ni wípé mùsùlùmí Yorùbá tó bá jẹ́ mùsùlùmí, ẹ fẹ́ kó jára yín. Yorùbá tó bá jẹ́ mùsùlùmí, ẹ fẹ́ ẹ ká sí wípé ó jẹ́ Yorùbá. Yẹn ni pé mùsùlùmí ò lẹ́sìn nílẹ̀ Yorùbá. Tí ibi tí ẹ ń bá bọ̀ nìyẹn. Tí ẹ bá ṣe tiwa, tẹ́ ẹ gbà wípé àwọn mùsùlùmí náà lẹ́tọ̀ọ́ tiwọn, ká sì jọ jókòó, ká jọ sọ̀rọ̀ ohun tí a fẹ́. Àwa fẹ́ ṣẹ̀ríà, ẹ̀tọ́ wa ni, tó ti wà nílẹ̀ Yorùbá ti pẹ́. Òwe ayé la bá fọ́, ayé la bọ́ pẹ̀lẹ̀, ọ̀sán gangan nígbàgbọ́ wọlé, ó ti wà nílẹ̀ tipẹ́, tó sì fi hàn wípé Islam ló ti wà nílẹ̀ Yorùbá látọjọ́ tó ti pẹ́. Àbá nínú ìtàn bí ẹ bẹ́ẹ̀ tí wọ́n ń dìde ọ̀tá sí Islam, àwa náà ò gbọ́dọ̀ mọ́ ṣàkíyèsí ibẹ̀ yẹn. Tẹ́ ẹ bá fẹ́ kájọ ṣe kan náà nílẹ̀ Yorùbá pé ẹ̀yin náà láti fi dá wa lójú pé ọ̀nà yìí, ọ̀nà yìí ni ìyà fi ń jẹ Yorùbá. Ẹ sì ṣetán, ẹ ní fìyà jẹ mùsùlùmí. Nǹkan táwọn mùsùlùmí ń béèrè, ẹ fún wọn, torí pé nílẹ̀ wa báyìí, n táwọn kìrìsìtẹ́nì fẹ́, gbogbo ẹ̀ ni wọ́n ti gbà. Ìlú kìrìsìtẹ́nì la wà. Sátidé àti Sunday, kìrìsìtẹ́nì ló ní. Tẹ́ ẹ bá dé hospital, cross ló wà níwájú ẹ̀. Tẹ́ ẹ bá dé kóòtù, ẹ gbọ́dọ̀ dé fìlà wọlé. Chọ́ọ̀chì wọ́n ti mú ni wọ́n ti mú àṣà yìí. Kí èwo lẹ́ ń ṣe tó jẹ́ ti mùsùlùmí tó fi jẹ́ pé àwa ń béèrè pé kí àṣà tiwa náà má parun, kí ẹ̀sìn wa má parun, tí ẹ wá mú wa lọ́tà? Bẹ́ẹ̀ dẹ́ ni, ẹ jẹ́ kó yé wa dáadáa o. Àwa mùsùlùmí tá a jẹ́ Yorùbá, a gbàgbé àṣà Yorùbá wa o. A sọ pé àyè ṣe Yorùbá o, a sọ pé àṣà Yorùbá ti tán o. Èmi yìí máa ma dọ̀bálẹ̀ fún kábíyèsí tiwa nígbà bá délùú wa.
Ẹ bá rọrọ̀ ní ìṣà.
Bàbá rọ̀ bí bá rí Ọọ̀ni òrìṣà.
Kábíyèsí o.
Bí n bá dọ̀bálẹ̀, máa kúnlẹ̀ àfa àdélẹ̀, máa kúnlẹ̀ fún, máa tẹríba fún.
Mùsùlùmí Yorùbá, a sì gbà wípé àgbàlagbà ń jẹ́. Tá a bá ráwọn bàbá, à ń bọ̀wọ̀ fún wọn ni o. Bí mo ṣe jẹ́ mùsùlùmí tí mo sì jẹ́ àáfàá yìí, táwọn eléégún bá ń kọjá lọ níwájú bíi níwájú ọ́fíìsì MURIC, tí n bá ń jókòó wájú ta, àwọn eléégún máa ń wá bá mi. Kí la máa ń ṣe fẹ́lẹ́gún? Ará ọ̀run kí ó máa ní kárí ará ọ̀run kìnkìn, má sì kọwọ́ bàpò, má ṣẹ̀tọ́.
Kì í ṣe àrámù.
Kì í ṣe aráàmù, torí pé ẹ̀sìn tiẹ̀ ní.
Ó máa bá tiẹ̀ lọ.
Ó máa bá tiẹ̀ lọ. Ohun tó máa ń gbà nìyẹn nínú ẹ̀sìn tiẹ̀. Tí ẹ̀yin á sọ pé torí pé ẹ jẹ́ mùsùlùmí, ẹ fẹ́ rí eléégún, ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn tí òfin tálàáfíà òfin sí nílùú nìyẹn.
Tó òun lẹ ti gbọ́ yọ, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹ̀ dá sí? Ẹ drop comment yín lórí ọ̀rọ̀ yìí. Ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ nípa ọ̀rọ̀ bí wọ́n ṣe yan mínísítà ní ọ̀dọ̀ ààrẹ Tinubu nípa tọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ṣe láti jẹ́ wípé bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ yìí, láti jẹ́ pé àwọn mùsùlùmí ò tí ì ṣetán láti darapọ̀ mọ́ Yorùbá Nation, àbí kí lẹ̀yin rí sí pẹ̀lú gbogbo ìdáhùn tí wọ́n ti filẹ̀ yìí, pàápàá lórí ọ̀rọ̀ Sharia? Ẹ sì mọ̀ pé wàhálà wà lórí ọ̀rọ̀ Sharia, pé bóyá wọ́n gbé wá sílẹ̀ Yorùbá, pé kò yẹ kí wọ́n gbé wá sí ilẹ̀ Yorùbá. Ṣé èyí ò wá ní jẹ́ ìdílọ́wọ́ fún àwọn tó ń ṣe Yorùbá Nation láti tẹ̀síwájú pẹ̀lú bí wọ́n ṣe máa rí pé Yorùbá Nation dá dúró, nígbà tó ti jẹ́ pé bàbá yìí ti ń sọ̀rọ̀ bí wọ́n ṣe máa gbé Sharia wá sílẹ̀? Báwo ni wọ́n ṣe ní fi ẹ̀tọ́ àwọn mùsùlùmí dù wọ́n? Ló wà lára nǹkan tí bàbá yìí ti sọ̀rọ̀ lórí. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Náà lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.